Mo dẹ̀ mọ̀ pé Aṣíwájú ní plan, ó dẹ̀ brave. In fact, ẹni the only person tí Yorùbá ní nìyẹn. Wọ́n ní tá bá máa mọ̀ bá máa ṣe bí ọ̀bọ, but Aṣíwájú ṣe bí ọ̀bọ because ó gbọ́n, ó dẹ̀ mọ̀ pé wọ́n fẹ́ kó ń débẹ̀, ó dẹ̀ mọ̀ history, ohun tí Awólọ́wọ̀ ò ṣe, ohun tí Abíọ́lá ò fọgbọ́n ṣe, òun ni Aṣíwájú ń fọgbọ́n àrékérekè ṣe yìí. Aṣíwájú mọ tó ń ṣe because àwọn aráabí náà, tí ò bá ṣe pé bóyá ó lọpọlọ fún wọn, wọn ò ní jẹ́ kó débẹ̀. Bẹ́ẹ̀ káṣíwájú náà kàn tẹ̀ jẹ́jẹ́ because tó bá débẹ̀ tí nǹkan ò bá ṣẹnu rí, táwọn náà bá lọ ṣe wọ́n báṣubàṣu bíi ti Buhari. Àní kẹ́ ẹ má vote fún Bọ́lá Ahmed Tinubu, Olúṣèyí Ògúnrẹ̀mí, ẹni tó bá wù yẹn ni kẹ́ ẹ vote fún. You have the right to vote for anybody and you have the right to canvass, I mean, for people to vote for your person. That is if you can tell them and convince them enough. Ẹni tó ní ká vote fún Bọ́lá Ahmed Tinubu àti gbọ́ yín, kí lẹ lè sọ fún wa? Ṣe lè pè wọlé? Ṣe lè convince wa? Because you are good at writing. Tẹ́ bẹ́ ṣe ń kọ́ yẹn náà ní kẹ́ máa rántí ìyà tẹ́yìn tẹ́ ń go through tàbí káwọn èèyàn ń go through. Tẹ́yìn bá ti rí nǹkan gbà lọ́wọ́ Bọ́lá Ahmed Tinubu, ẹ̀ gbogbo èèyàn kọ́ ló rí nǹkan gbà. Olúṣèyí Ògúnrẹ̀mí, call in if you have a good point, if you have a strong point tẹ́lẹ̀ fi canvas fún Bọ́lá Ahmed Tinubu, please call in. Yes, olóṣó yahoo yahoo and beggar on the media. Ń tó ń sáwọn èèyàn dà nìyẹn, ń tó ń sáwọn èèyàn dà nìyẹn. So Olúṣèyẹ, yeah, you have a, you have just exercised your freedom of speech. Torí ẹ̀ ni a ṣe ń sọ fún ẹ, jẹ́ ká vote o. Ṣé ẹ rí tẹ́ bá ń pariwo pé àwọn tó wà ń bẹ̀ wọn ò ṣe dáadáa, ẹ̀ ní torí ẹ̀ ní vote, àwọn náà máa continue o. Ǹjẹ́ tí ẹ ní PVC? Olúṣèyí Ògúnrẹ̀mí, do you have a PVC? Ṣé ẹ ní PVC? Torí ẹnu Nàìjíríà ti pọ̀ jù, ẹnu wa ti pọ̀ jù. Ẹlòmíì ò ní jáde lọ́jọ́ yẹn, nínú ilé ló máa wà. Ẹnu kọ́ náà fi ń vote for Tinubu o. Bọ́lá Ahmed Tinubu dẹ̀ ti sọ pé a máa dìbò, a máa wọlé. Mo like faith bàbá náà. Yeah, you have your PVC. Thank you. Please vote for your future. Your PVC in your hand is a document, valid document, is your right to vote for your future, because future ta vote fún ní 8 years ago, èyí àkọ́kọ́ vote ní 2015, àbí a tún vote ní 2021, àbí ìgbà wo tí ẹ la vote last tá a fi gbé Buhari wọlé? Vote future yẹn, ó ti di future mọ́ lọ́wọ́ sí i. We voted 8 years ago, is now a future. Future yẹn là ń jẹ, là ń jọ ń jẹ yìí sí ní Nàìjíríà. But I won't vote my children slept in hungry, but I won't vote my children. Ah, ìyẹn kọ́ ló máa solve kìíní. Torí ẹ̀ la ṣe ń sọ pé orí bíbẹ́ kọ́ ni oògùn orí fífọ́. Ṣẹ́rí ó kì gbogbo àwọn tó lọ ń fọ́ ATM sí. Ṣé Tinubu mọ̀ kàn ń fọ́ ATM? Mélòó ni wọn ló ti address issue pé ń fọ́ ATM àbẹ́ ń para? Àwọn èèyàn kan kú sí o. Mo rí tọjọ́ ta yẹn, mo rí protest ọjọ́ ta, àwọn èèyàn kan kú sí ti Ṣàgámù àti different places across Nigeria. Tẹ́ bá ní ká máa fi bó ṣe ń dùn wá, tá bá wo dídùn ẹ̀fọ̀n àwọra kan eegun. Yeah, they are heartless leader, but àwa la ní láti cherish. The power is supposed to be in the hand of the electorate. Àwa masses, àwa tá à ń dìbò ní agbára wà lọ́wọ́ wa, bẹ́ẹ̀ ẹ ti jẹ́ kí wọ́n tọrọ kọ́bọ̀ wá gba ṣíṣì, wá gba gàrí, ẹ ó yá, dìbò fún wa, gba 10,000 tó tẹ̀ sójú ẹ̀. Wọ́n ti ra right electorate, wọ́n ti ra right lọ́wọ́ wa. Ó kàn dàbí ìgbà tí Jacob àti Esau, tí Esau ta birthright ẹ̀ fún Jacob nítorí pé àsáró àsáró ní tó gbé Nàìjíríà débi tá a délé ni. Many people have sold their birthright, and not only their own birthright, they sold their children's birthright together with it. Wọ́n ta birthright wọn, wọ́n tún ta ọjọ́ ọ̀la àwọn ọmọ wọn lórí tẹ́tẹ́ nǹkan 20 kọ́bọ̀. Òun gbàgbà tó bá ní ẹbí ń pa ẹ́ ló ṣe gbà á lọ́wọ́ wọn. Tó bá jẹ́ tó ń sìn, ṣé owó tó fẹ́ fún ẹ yẹn ṣó bó ẹ forever ni? Ó ṣe kúkú gbà àwọn ọjọ́ kan ẹ for your future. Ó ṣe gbà bẹ́ẹ̀ ni dẹ́ni wákà láàní dìbò, àwa náà ń dákún wàhálà yìí o. You cannot afford to sit down on the fence. You need to show where you belong. You belong to A or you belong to this side or this side. You can't afford to sit on the fence. It won't do us good. Kò ní àdí ó mì pé tó bá dáa, you are not part of the decision. You are not in the limbo. You are a Nigerian.
Ìtara wípé wọ́n jẹ́ kí àwọn ọmọ yín Àríkẹ́ Àríyíkẹ́ Arẹwà mi, ìtara tó jẹ́ kán jẹ́ káwọn ọmọ yín sùn lébi ìyẹn gangan ló yẹ kẹ́ ẹ tara wípé sẹ́ a máa vote àwọn ará bíi kúrò ńbẹ̀. Ìtara yẹn ló yẹ kẹ́yìn náà dẹ̀ wéyàn kúnra, because àwọn àríjẹ nídìí mọ̀dàrú àtàwọn gbogbo bá yẹn ń pariwo pé cashless policy, kò sówó, kò sówó yìí, owó wà, owó wà láwọn ibì kan. Aṣáàrí bọ́n ṣe ń ná ní kí lórúkọ ẹ̀, bọ́n ṣe ń ná owó yẹn ní party. Àwọn bankers kan náà ló dẹ̀ ń wó owó yẹn jáde ní new naira note. Àwọn bankers kan tó súnmọ́ yín tí ò ń ṣe CBN, àwọn bankers bí tẹ̀ ń kówó yín pamọ́ sí, tó ń já SMS charge, tó ń já savings charge, tó ń já oríṣiríṣi lórí owó yín, owó tẹ́ lọ kó síbẹ̀ pé ẹ kó pamọ́ síbẹ̀, tó ń já ṣeré. Àwọn yẹn náà tó ń fìyà yẹn jẹ yín báyìí. Bẹ́ńtà ń sọ ni wípé orí bíbẹ́ kọ́ lògùn orí fífọ́. Bẹ́ẹ̀ lọ bá ATM jẹ́ jù bẹ́ẹ̀ lọ, kò sí tí yẹn fẹ́ fi solve problems, kò sí tó fẹ́ fi solve problems. Kẹ́ lọ bá ATM jẹ́, kò sí tó fẹ́ fi solve problems. Kẹ́ lọ dáná sí títì, kò sí tó fẹ́ fi solve problems. There are better ways. Síbẹ̀ mọ́lé wọn, ẹ pé àpèjọ náà, kẹ́dẹ̀ lọ́lé wọn, kẹ́ lọ dúró síbẹ̀. Ṣé bọ́n lẹ́bí wọn lára ebe wọn bá ẹ mọ àwọn bàbá wọn, ẹ mọ àwọn ìyá wọn, ẹ mọ wọn, ẹ mọ àwọn bàbá wọn, ẹ mọ àwọn ìyá wọn. Torí ẹni tó ń ká vote fún Bọ́lá Ahmed Tinubu ń sì yìí, wọn ò tí ì sọ̀dí fún wa. Ìjọba tí Bọ́lá Ahmed fà lé wa lọ́wọ́ náà la wà yìí. Ìjọba tí Bọ́lá Ahmed tó fà lé wa lọ́wọ́, tó ní ká dìbò fún wọn, á dìbò fún wọn. We ho àmọ́ bí gbogbo wa ṣe dìbò ní 2015. I personally did a Yorùbá jingle for Buhari. I personally did a Yorùbá jingle for Buhari tó dẹ̀ make way. So what are we talking about? Wọ́n ní láti apologize fún Nigerians to believe in them again, torí àríṣe láríkà, àríkà bàbá èrègùn. Ẹ̀ẹ̀kan ní wá fi ẹlẹ́yàmẹ̀yà dà wá rú tàbí kẹ́ wá fẹnu ṣe. Kò sẹ́ni tí ò fẹ́ kí Yorùbá ẹgbẹ́ ẹ̀ débẹ̀. As far as Yorùbá is concerned, Yorùbá la fẹ́ kó débẹ̀. Bẹ́ẹ̀ àfẹ́ Yorùbá tó kó wa sínú ìdààmú, tí ò dẹ̀ tún wá lè padà wá bá wa kó bẹ̀bẹ̀, tó tún wá ń gapá pòun ló kàn. Irọ́ o, kò ń kànyàn bẹ́yìn bẹ́ẹ̀ kọ́ ló ṣe ń kànyàn. Òun ló kàn, òun ló kàn. Yẹ́ ẹ lè sọ, ẹ lè talk is free, ẹ lè sọ pé ẹ̀yin ló kàn. Bẹ̀tẹ̀ àwọn tí yà ń jẹ àwọn àrọ́mọdọ́mọ yẹn ọkàn lọ́mọ ẹ pé bí sùn yìí, bẹ̀tẹ̀ ẹ̀yin ló kàn lẹ́yìn pariwo kiri. My church was against that. We all got ourselves into where we are. Torí ta ni òbí ní gbogbo ala believe pé Buhari ni ó máa ṣe Buhari àti ẹ̀ believe pa lè wà ní position yìí mọ́. I believe, but ǹgbẹ́ omi ló pọ̀ jọka Buhari náà lọ. Nígbà tí Buhari débẹ̀ tó ṣẹ̀yìn náà ni tẹ bá dé, wọ́n ní tí ọmọdé bá dé ibi ẹ̀rù, ẹ̀rù máa bà á. Tọmọdé bá débi ẹ̀rù, ẹ̀rù máa bà á. Ṣó ti yé ẹ? Aṣíwájú ló lè ṣe. Aṣíwájú is sound, Aṣíwájú is brilliant, Aṣíwájú is you know is it's is is a man of caliber. But one thing ni wípé Aṣíwájú must beg Nigerians. Most of the Yorùbá tó ń fẹ́ dìbò, tó ń fẹ́ lọ máa dìbò fẹ́ lòmíì sí torí ok, kí ni Aṣíwájú fẹ́ fi tán, kí ni Aṣíwájú fẹ́ fi polongo fún wa fáwọn lè ṣe é sìn? Àbí ebe èèyàn tó ń fi síbẹ̀ ni ò ṣe yìí, àbí tó ń ṣe fún ẹ? Ok, ẹni tó ń fi síbẹ̀ ń sìn tó ń ṣe fóun, ṣe mọ̀ wípé wọ́n fojú ẹ̀rí àbúrò kú? Wọ́n ní tọ́mọdé bá débi ẹ̀rù, ẹ̀rù àbá. Ológun ta rò pé ológun ni Buhari, pé tó bá padà dé, ó máa halẹ̀. Ìgbà tó dẹ̀ kọ́kọ́ dé náà, ó halẹ̀, everybody jókòó jẹ́. Bẹ̀tẹ̀ àwọn ará gbígbọ́n jùlọ, wọ́n fàbúrò kú wọn. Gbà tó lọ lò bí oṣù mélòó kan lórí sick bed, tó lọ lò bí oṣù mélòó kan lórí sick bed, ara ẹ̀ balẹ̀ nígbà tó dé, ó ya hand over, ó káwọ́ sókè ni. N tá à ń sọ nìyẹn. Kì í ṣe pé Buhari ò lè ṣe, kò ń ṣe páṣíwájú ò lè ṣe, ṣùgbọ́n ṣe rí wọ́n ní if foundation is faulty, what can the righteous do? Àwọn Kìrìsìtẹ́nì ló sọ bẹ́ẹ̀ nínú ìwé mímọ́. Àríyíkẹ́ Arẹwà, ṣe ń gbọ́ mi? He has produced good and credible office holders for us. Out of 100 that he selected, 80 is better. Yes. But n tá à ń sọ fún yín ni wípé.
Ẹ má fi ọ̀rọ̀ state, ẹ má fi wé federal. Ṣó ti yé yín? Federal is inclusive, all inclusive ní gbogbo ẹlẹ́yàmẹ̀yà. State is all just about a tribe. Ṣó ti yé yín? A state, Lagos for example, is just about a tribe, and Aṣíwájú did excellently well. But when it comes to Nigeria, foundation law Lagos State ó yàtọ̀ sí ti federal. Tẹ́ bá lọ wo history Lagos State, even at tax collection, Lagos State did brilliantly and is still doing brilliantly. In fact, is the best economy, the largest economy in Africa. That is Lagos State. Most buoyant economy in Africa ní Lagos State. Ṣó ti yé yín? But what we are saying is that law tó guide Lagos State yàtọ̀. Law tó amúnilẹ́rú, ṣé lórí amúnilẹ́rú law yìí náà tí aṣíwájú tó fẹ́ lọ dé bá ní kínní tàbí tó bí fẹ́ lọ dé bá tàbí Àtíkù yẹn is even out of the point. Ṣé ìyẹn náà fẹ́ fi ṣe kó má débẹ̀ tán, kó má di wípé n tó ṣẹlẹ̀ sí Buhari náà máa ṣẹlẹ̀ sí aṣíwájú o, kó má di wípé expectation wa tá a expect látọ̀dọ̀ Buhari tó dẹ̀ fojú wa gbolẹ̀, kò dẹ̀ ń ṣẹ̀bi Buhari, kó má jẹ́ kó tún máa ṣẹlẹ̀. Ẹ dẹ̀ rántí àwọn ará òkè ọya yìí náà, àwọn náà ní plan. Credible èèyàn tẹ̀ ń sọ yìí, àgbọ́ mo dẹ̀ mọ̀ pé aṣíwájú ní plan, ó dẹ̀ brave. In fact, ẹni the only person tí Yorùbá ní nìyẹn. Tá bá ní ká lọ nípa ti Ṣòwòrẹ́, jàgídíjàgan Ṣòwòrẹ́ kò lè jẹ́ kí ó rí vote because kò fọgbọ́n sí i. Ṣòwòrẹ́ ń sòótọ́. Ṣòwòrẹ́ is the best candidate for me. Ó ń sòótọ́ bẹ́ẹ̀, kò fi ọgbọ́n sí i. Ẹ mọ̀ wọ́n tá bá máa mọ̀ bá máa ṣe bí ọ̀bọ, but aṣíwájú ṣe bí ọ̀bọ because ó gbọ́n, ó dẹ̀ mọ̀ pé wọ́n fẹ́ kó ń débẹ̀, ó dẹ̀ mọ̀ history, ohun tí Awólọ́wọ̀ ò ṣe, ohun tí Abíọ́lá ò fọgbọ́n ṣe, òun ni aṣíwájú ń fọgbọ́n àrékérekè ṣe yìí. Tí ò bá dẹ̀ lo ọgbọ́n àkérékérekè, èmi ò bá bú ẹ lọ mú Christian, Muslim kínní. Mo mọ̀ wípé aṣíwájú mọ ohun tó ń ṣe, aṣíwájú mọ ohun tó ń ṣe, because àwọn aráabí náà, tí ò bá ń ṣe pé bóyá ó lọpọlọ fún wọn, wọn ò ní jẹ́ kó débẹ̀. Bẹ́ẹ̀ káṣíwájú náà kàn tẹ̀ jẹ́jẹ́, because tó bá débẹ̀ tí nǹkan ò bá ṣẹnu rí, táwọn náà bá lọ ṣe wọ́n báṣubàṣu bíi ti Buhari, Yorùbá dẹ̀ rí, Yorùbá ò tò, Yorùbá ò tò. That's the truth. Yorùbá ò tò. Tá a bá wo pedigree aṣíwájú pẹ̀lú tójú ẹ̀ ti ẹ̀ rí against Ọbásanjọ́, a máa mọ̀ wípé bá ṣe lé bá ṣe ń fẹ̀sùn kàn án tó, èmi ò tiẹ̀ fẹ́ dúró lórí gbogbo ẹ̀sùn yẹn mọ́, torí kò sí ẹni tí Nàìjíríà ò lè fẹ̀sùn kàn pé ọwọ́ wọn náà mọ̀, kò sí ìtọ́wọ́ wọn mú kọ́wọ́ ẹ̀ mọ́ nínú gbogbo wọn. Bẹ́ẹ̀ àti ẹ̀sìn rí gbogbo owó wa tán ló kó jẹ ẹ́, àti half better àti better half àti gbogbo ẹ̀. Nàìjíríà náà máa ní gbogbo àwọn investment yìí wà, unlike some of the other people tó jẹ́ pé owó yẹn wọ́n kó lọ síta ni. But tèmi ni wípé we need to change that constitution. That constitution has a corrupt nature. We need to change that constitution. System la ní, kì í ṣe èèyàn. Oh, he has been begging in most of the speeches in this are good. Èmi ò tí ì gbọ́ yẹn, but mo gbọ́ níbi tó ti ṣe kí lorúkọ ẹ̀, wọ́n ṣe debate. Mo ti gbàgbé orúkọ àwọn tó ṣe, ẹni tó ṣe tó organize debate, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló dẹ̀ lọ. Aṣíwájú spoke excellently well, but ó kù àwọn arí, ó kù bọ́n ṣe fẹ́ deliver ẹ̀, the deliverables ló kù fáwọn Nigerians. Then manifesto wọn gbọ́dọ̀ cater fáwọn masses. Ohun tó bí ní nìyẹn nínú manifesto Obi. Obi recognize, ó dẹ̀ identify pẹ̀lú àwọn masses. Bẹ́ẹ̀ aṣíwájú, àwọn elite nìkan láṣíwájú ń bá deal. Aṣíwájú kept hammering about tax, tax. Yes, àwọn táwọn ń lo ìgbó and sọ tax, and the system works well. The system works well. Bẹ́ẹ̀ bó ṣe ń sọ tax tó lẹ́kọ̀ọ́, Èkó náà wọ́n fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ́ ní. Ṣé wo reluwé tán ṣẹ̀ láwọn ṣe yẹn, the metro line, ṣé mo yẹ tán ṣe? Àní corruption láti kúrò. Aṣíwájú have a very good futuristic plan, but corruption, kó fẹ́ ṣe nǹkan 1 million, kó máa pè ní 100 million, ó ti pọ̀ jù. That is what we are saying. So in this case, tí Nàìjíríà bá fẹ́ ṣe dáadáa, tá bá dẹ̀ fẹ́ build on legacy, Kò ń ṣe èèyàn tó máa ṣe ló yẹ ká máa jà fún. Good evening, ìyá mi Adédàpọ̀ Rẹ̀mílẹ́kún. Kò ń ṣe èèyàn tó máa ṣe, system ló yẹ ká put in place wípé whosoever tó bá débẹ̀ ẹ, òfin máa dé, ó dẹ̀ lè máa ó máa lè perform. Yes, so Aṣíwájú of companies and here and there within Nigeria with Nigerians employed. Yeah, but ẹ jẹ́ ká ṣe kí ẹ wo àwọn oríṣiríṣi aṣíwájú dẹ̀ rí, ó tún identify, although aṣíwájú identify pẹ̀lú àwọn masses náà, ẹ jẹ́ àsòótọ́ o. Gbogbo àwọn agbèrò nǹkan nǹkan yẹn tí ó jẹ́ pé gbogbo wọn ló fún ní kinní, but àwọn èèyàn náà tún sunkún bẹ̀ yẹn náà, owó tó ń gbà ó ti pọ̀ jù. So ẹ̀yin èèyàn mi, ohun tá à ń sọ fúnra wa ni wípé atótónu wa tá a bá ní ká máa ṣe ẹ ká máa sọ, a ò ní kó fánlẹ̀. Ọlọ́run tí fásitì máa ṣẹ. Sátidé ló ti dé tán yìí, ẹ má lẹ́ dìbò. Tẹ bá ti mọ̀ fáṣíwájú ló máa ṣe, ẹ lọ dìbò fáṣíwájú. Wọ́n ti fẹlẹ́yàmẹ̀yà bọ̀ ń sìn. Àwọn Ìgbò ti ní àwọn tàwọn làwọn máa dìbò fún, àwọn náà ló kàn. Yorùbá náà ní tòun ni, àwọn Yorùbá kan ní kìnní làwọn máa dìbò fún, àwọn Ìgbò kan náà láṣíwájú ni. So ẹ jọ̀ọ́, everybody ló ní right láti dìbò. Tèmi ni wípé after ọjọ́ ọdún 8, àtúnrẹ́sì àtúngbèsì ẹ̀. Ìdánwò la fẹ́ ṣe ń sìn lọ́jọ́ Saturday, ìdánwò la fẹ́ ṣe. Tó bá tún ti di 4 years after ń sìn, àárẹ̀sì ẹ̀ kò jù bẹ́ẹ̀ lọ. A máa rẹ́sì ẹ̀ o. 4 years after, a máa rẹ́sì ẹ̀. Kò ń pẹ́, ó máa ń dàbí kó pẹ́ lójú ni, kò ń pẹ́, kò ń pẹ́ rárá. In 4 years, àbí o pickpocket is reduced because agbero now have work at least, but kò ń ṣe during aṣíwájú ni pickpocket reduce o. Tó ti yé, kò ń ṣe during aṣíwájú o, but at least we give credence, I mean, we give credit to him because of ìkan nínú àwọn tó fún wa náà ni. So ìgbà míì tá a bá ń sọ pé aṣíwájú ló fún wa ní Buhari, àwọn èèyàn máa ní ká gbẹnu dákẹ́ pé ṣaṣíwájú ló ń gbé Buhari ni. Ẹgbẹnu yín sàn, ẹ̀yin náà ẹgbẹnu yín sàn, torí ó mú aṣíwájú proud, ó dúró, ó sọ proudly ni pé àwọn làwọn gbé Buhari wọlé. Buhari ló dẹ̀ ṣe wá báṣubàṣu. Òkè àwọn míì tá aṣíwájú gbé wọlé tó ṣe dáadáa ńkọ́? Ẹ wo ohun tí Babátúndé ṣe lẹ́kọ̀ọ́ náà, ẹ wo ohun tí Babátúndé ṣe lẹ́kọ̀ọ́. Tẹ bá ń dẹ̀ ń sọ̀rọ̀ nípa gbèrò, kíní ló kọ̀ bá gbèrò dáadáa. Babátúndé kọ̀ bá gbèrò, then kíní náà kọ̀ bù wọn, bọ̀bọ̀ ẹ̀pẹ́ yìí, kí lorúkọ mọ́nà ẹ̀pẹ́ yìí? Ẹ rán mi létí, the last governor kí Sanwó-Olú àti ẹ̀rí láríjà Sanwó-Olú tiẹ̀. And another thing tó tún bà Nàìjíríà jẹ́, à ní maintenance culture. Tí APC bá rule fọdún 8, tí PDP bá máa wọlé báyìí, gbogbo project tí APC fi sílẹ̀ tán tí complete, PDP máa pàtì ní. Tó bá lè yẹ pé APC náà ló wọlé, gbogbo project tí APC, tí PDP fi sílẹ̀, APC máa pàtì ní. Kí ló dé tá à ní common interest, tá à fi gbogbo àwọn kìíní yẹn sílẹ̀? Àwọn politicians yìí, wọ́n dẹ̀ mọ́ bí tó ti ń pàdé. Yes, Ambode yẹn ṣe, Ambode náà try. Ẹ̀wọ̀n tí Ambode ṣe lóṣòdì, ẹ̀wọ̀n tó ṣe lóṣòdì bẹ́ẹ̀ ṣe rí nǹkan kan ní wípé ṣe rí àwọn bíi wọ́n ti jẹ́ ká understand, wọ́n ti push ẹ̀ sí wa, wọ́n ti jẹ́ ká understand ẹ̀ ní wípé development ó le, development ò le. Owó tó fi ń ṣe yìí, wọ́n kó wa jẹ. Ẹni tó bá délùú òyìnbó á mọ̀ wípé ó mọ budget. Tó bá bẹ̀rẹ̀ project, within shortest time wọ́n ti parí ẹ̀, wọ́n ti parí ẹ̀. Yìí níwọ̀n kó jẹ́ ń bí náà o, but wọ́n máa ṣiṣẹ́. Kò wá ń ṣe bí ti Nàìjíríà tó jẹ́ pé wọ́n ti máa ṣe títì lórí pépà with millions of money bí ẹ̀mẹ́ta. Ó ti máa wà lórí pépà, wọ́n ti ṣe, wọ́n dẹ̀ ti gba millions bí ẹ̀mẹ́ta, maintenance ti lọ bí ẹ̀mẹ́jọ. Wọ́n á kàn wá lọ́jọ́ kan tó bá ronú kàn yín tán, tàbí tó rí pariwo ti pọ̀ jù, tàbí kán rí kọjọ́ yẹn bóyá president fẹ́ gbàbẹ̀ kọjá, wọ́n á kàn wá bá yín grade ẹ̀, wọ́n á da cement, wọ́n á da gbogbo ẹ̀ sí. Tí gọ́ọ̀mẹ̀ntì bá tún ti lọ tán, bá tún ti wo bẹ̀yẹn mọ́ báyìí, ó tún tán nìyẹn, ó tán nìyẹn. Ẹ wo project tí Ambode ṣe ní time. Ẹ wo project, the only project ẹ̀mí rí tí Sanwó-Olú ṣe ojú metro line. Metro line dẹ̀ ti wà nílẹ̀ kó tó dé. Ẹ wo project Ambode ṣe, àwọn ọ̀nà tó ṣe lọ sọ́nà Kòròdú, lọ sí gbogbo ẹ̀. So system ni ó ṣe kókó ní Nàìjíríà. Tí system bá dáa, tàbí ní constitution tó dáa, will be able to perform excellently. Gbogbo ẹni tí ó bá máa tún Nàìjíríà ṣe, Ọlọ́run á jẹ́ kó wọlé. Bẹ̀ẹ̀mí láti courage aṣíwájú. Wọ́n ti sọ pé èmi ló kàn, àpèmọ́ra ẹni ládẹ ń pè tèmi di èmi náà lórí ire kàn.
Ẹ jẹ́ ká máa fi eléyìí ṣe lọ bá ṣe fẹ́ lọ sùn yìí. Ẹ̀yin tẹ́ fẹ́ sùn, ẹnu iṣẹ́ làwa wà. Ẹ máa sọ pé èmi náà ló kàn. Ire àtàánú àti ayọ̀ àti dùnnú, ẹ̀mí gígùn àtàlàáfíà, èmi ló kàn. Èmi Adésínà, àpèmọ́ra ẹni là ń pè tèmi dire. Bẹ́ẹ̀ tó bá ti jẹ́ ibi ni, èmi kọ́ ló kàn, èmi kọ́ ni ikú kàn, èmi kọ́ làrùn kàn, èmi kọ́ ni àfàtó kàn, èmi kọ́ láìsàn kàn, èmi kọ́ ni ìbànújẹ́ kàn, èmi kọ́ ni àìní kàn, èmi ni ire kàn, èmi ni ire kàn. Àti mo borí yẹn sọ ṣẹ̀dẹ̀ mọ́ wọ́n dẹ̀ ní tá a bá fi ẹnu pè, tá a bá fi ahọ́n wa pè á, bẹ́ẹ̀ bá ayé bá ṣe gbà á, ẹgbà ọ̀run gbà á nìyẹn o. So Ọlọ́run ní jẹ́ kí dàrúdàpọ̀ wà lọ́jọ́ Sátidé o. Ẹ̀yin náà, ojúlalá kan fi ń ṣọ́rí, ẹ ṣọ́rí yín dáadáa. Tẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà nídìí ìbàjẹ́, tẹ́ ẹ ń ba ATM jẹ́, tẹ́ ẹ ń ba gbogbo ẹ̀, ara tó ń kan yín yẹn, ojú yín sì máa ká o. Orí bíbẹ́ kọ́ ni oògùn orí fífọ́. Ẹ farabalẹ̀. Lẹ́yìn ìgbà tó ti ba ATM jẹ́ tán báyìí, ṣé wọ́n ti wá ṣe kínní? Ṣé wọ́n ti kówó ń jáde báyìí? Ó lè bá federal government fa wàhálà, wọ́n mọ tó ń ṣe, wọ́n ti kówó ń jáde. So it is well. Èmi kàn mọ̀ pé ọtí òun dédé pààyàn, tó bá wà nú èèyàn, tó bá wà nú ìgò lọtí máa ń pa á mọ́. Ẹni tó lọ bọ́ọ̀bù ṣọ́ọ̀bù náà, ìwà olè ti wà lára ẹ̀ tẹ́lẹ̀, ó fẹ́ fi ìyẹn dọ́gbọ́n jalè. Bẹ́ẹ̀ jẹ́ káwa desist from ìwà ìbàjẹ́ so that at the end of the day, a máa lè kéré iṣẹ́ ọwọ́ wa. Máa kéré iṣẹ́ ọwọ́ mi o. Tí wọn náà bá lè sọ boldly, sọ wípé wàá kéré iṣẹ́ ọwọ́ ẹ̀. Until we meet again, thank you for coming on board and ire la máa fi pàdé, ire lójú owó rí. God bless you. Àárín kí arẹwà mi. God bless you. Thank you.